Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹsàn-án.
Prophetic prayer for the month of September.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa.
Thanks to our God,
Ọba tó fún wa ní oore ọ̀fẹ́.
He who has given us the grace.
Tó jẹ́ ká rí oṣù kẹsàn-án yìí láyọ̀.
He has counted us worthy to see this month of September.
Oṣù kẹjọ kọjá lọ.
The month of August is gone.
Kò fẹ́ ayé wa dànù.
It has not blown our lives away.
Ó kọjá lọ.
It went away without claiming our children.
Kò gba ọmọ lọ́wọ́ wa. Kò gba ẹbí lọ́wọ́ wa.
It has not claimed our families.
Ká tó tẹ̀síwájú.
Before we proceed, let's praise the King of Kings.
Ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba. Ká fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him in songs.
Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹjọ kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹjọ kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹjọ kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ẹ̀yin bàbá.
Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹjọ kọjá lọ, òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Láti January wá o,
mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o,
mo wá yìn Olúwa o.
Láti January
wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo, bàbá.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo, bàbá.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Lórí ayé mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti January mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti February mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti March mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti April mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti May mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti June mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti July mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Láti August mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
September mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo,
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olórí ayé, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run tó dá wa sí, Ọlọ́run tó pa wá mọ́. Ó ń ṣiṣẹ́ ìyanu, ó ń mára láradá, ó ń jí òkú dìde. Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ilé wa yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ìlànà ọkọ̀ wa yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ìjọ wa yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí Nàìjíríà a yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo, bàbá.
Ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
À ń gbàdúrà láti inú orin Dáfídì.
We are praying from the book of Psalms.
Psalm 84 verse 11.
Ìwé orin Dáfídì orí 84.
Psalm 84 verse 11.
Ìwé orin Dáfídì orí 84.
Èyí tó kà báyìí pé nítorí Olúwa Ọlọ́run ní oòrùn àti asà.
Èyí tó kà which reads thus: For the Lord God is our strength and shield.
Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo.
He will give grace and glory.
Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tí ń rìn déédéé.
No good thing will he withhold from they that walketh uprightly.
Màá tún ọ̀rọ̀ Ọlọ́run yẹn kà lẹ́ẹ̀kan sí.
I will read the word of the Lord once again.
Nítorí Olúwa Ọlọ́run ní oòrùn àti asà.
For the Lord God is a sun and shield.
Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti asà.
The Lord will give grace and glory.
Yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo.
He will give grace and glory.
Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tí ń rìn déédéé.
No good thing will he withhold from them that walketh uprightly.
Ará nínú Olúwa, fún ìrìn àjò rẹ àti àsọtẹ́lẹ̀ oṣù kẹsàn-án yìí.
Brethren in the Lord, for your journey and the prophetic word for the month of September.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí ọ rèé pé Ọlọ́run rẹ òun ní oòrùn àti asà.
This is the word of the Lord for you, that your Lord God is your sun and shield.
Olóhùn yóò fún ọ ní oore ọ̀fẹ́.
He said he will give to you grace.
Mo sọ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord, the grace needed for you to journey in the month of September.
Oore ọ̀fẹ́ tó o nílò láti rin ìrìn àjò oṣù kẹsàn-án yìí. Ó yá, gba oore ọ̀fẹ́ náà.
Receive that grace.
Mo sọ ọ́ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say in the name of the Father, Son, and the Holy Spirit.
Ọlọ́run yóò fún ọ ní ògo.
He said he will give to you glory.
Ògo tó ti ń dúró dè.
That glory you have been expecting.
Ògo tó ti ń retí yẹn.
That glory you have been waiting for.
Nínú oṣù yìí gan.
In this very month, it shall locate you.
Ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Ó ní kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó ń rìn déédéé.
That no good thing will he withhold from them that walketh uprightly.
Bí o ti ń rìn déédéé nínú oṣù kẹsàn-án yìí, ohun rere tó ń lé yẹn, ilẹ̀kùn ìyanu tó ń kàn yẹn, ilẹ̀kùn àṣeyọrí tó ń kàn yẹn, àwọn àdúrà tó ti ń gbà yẹn lóṣù yìí gangan, Ọlọ́run yóò dáhùn rẹ̀.
As you walk uprightly in this month of September, that good thing you are pursuing, that door of miracle you've been knocking, that door of success you have knocking, the prayer you have been praying, this very month, the Lord will answer.
Ohun rere tó ń béèrè yẹn, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́.
That good thing you have been requesting for will get you.
Ìlérí Ọlọ́run nìyẹn fún ọ ní oṣù yìí.
That is the promise of God for you this month.
Oṣù tó ti rí ohun rere gbà.
The month whereby you will receive goodness.
Oṣù tó ti rí ògo lò.
The month you will make use of glory.
Oṣù tó ti rí oore ọ̀fẹ́ gbà.
The month of your grace.
Èmi ń sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I prophesy into your life the grace of the Lord, the glory of God, that good thing you need for you to enjoy your life in this month of September.
Oore ọ̀fẹ́ Ọlọ́run. Ògo Ọlọ́run. Ohun rere tó nílò láti gbádùn ayé rẹ ní oṣù kẹsàn-án yìí. Tó bá rí àmín méje ṣe, ó yá kó tẹ̀ ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
If you can say seven amen. Take it. Amen. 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 Jesus' name.
Ará nínú Olúwa, kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn.
Brethren in the Lord, take note of that word of the Lord.
Ó ní àwọn tó ń rìn déédéé.
Take those that walk uprightly.
Rí i pé nínú oṣù kẹsàn-án yìí, ó rìn déédéé.
Ensure that in this month of September, you are upright.
Ó sá fún ẹ̀ṣẹ̀.
You flee from sin and you seek God's face.
Ó wá ojú Olúwa. Ó ka ọ̀rọ̀ rẹ̀.
You read His word and you give your time to prayer.
Ó sì fi àkókò rẹ̀ fún àdúrà. Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let us go into prayer.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ tó mú mi la oṣù kẹjọ já.
Say, my Father, I thank you for your mercy that saw me through the month of August.
Ó jẹ́ kí n sọnù.
You have not made me go Also, I have not lost my family.
Bẹ́ẹ̀ ló jẹ́ kí n sọ ẹbí mi nù. Nínú oṣù náà.
In that month.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you for your mercy that saw me through the month of August.
Fún àánú rẹ tó mú mi la oṣù kẹjọ Olúwa, gba ọpẹ́ mi.
Father, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, o ṣeun o.
I thank you, Father.
Ó mú mi la oṣù yìí já.
You saw me through this month.
Ó jẹ́ kí n sọnù.
You have not let me lose my life. I did not lose my family.
Ọlọ́run o ṣé o.
Thank you, Father. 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 Thank you, Father.
Olúwa, gbọpẹ́ fún ààbò rẹ.
Thank you, Father, for your protection, for your preservation, for your help in this month of August. Lord, I thank you for the month of August that I just finished. Thank you, Father. Accept my praises. Accept my thanks. Accept my praises. Accept my thanks. Accept my praises.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' mighty name we have prayed.
A ó tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
We are going to appreciate God once again.
Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
God, I thank you for you preserve I and my family from evil, from the arrow of the enemy.
Tó pa èmi àti ẹbí mi mọ́ kúrò lọ́wọ́ ewu. Kúrò lọ́wọ́ ọfà ọ̀tá. Nínú ẹbí mi.
In my family, you have not allowed darkness to have hold to me.
Ó jẹ́ kí òkùnkùn oríṣẹ́ ṣe. Ó yá, gbàdúrà
In the name of Jesus. In the name of Jesus. In the name of In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́
Lord, I thank you.
Nínú oṣù kẹjọ tí mo lò O ò jẹ́ kí ọ̀fọ̀ ó bà mí.
For in the month of August I just finished. You did not let arrow locate me.
O ò jẹ́ ó bà àwọn ọmọ mi.
Arrows did not locate my children.
Fún ààbò rẹ.
For your protection.
O ò jẹ́ kókùnkùn oríṣẹ́ ṣe.
You did not allow darkness to Lord, accept my thanks.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my praise. Accept my thanks. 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 Accept my praise. Thank you, Father. Thank you, Father.
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, In Jesus' name we are praying.
Ẹ jẹ́ á dúpẹ́ kan yìí sí.
Let's give him this last thanksgiving.
Pé Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
Call on Jesus just once.
Wà ní bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you for you answered my prayer in the month of August.
Pé o gbọ́ àdúrà mi nínú oṣù kẹjọ. Ó yá, gbàdúrà pẹ́.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you Answered my prayer in the month of August.
Torí mo gbọ́ àdúrà mi. Oṣù kẹjọ.
Thank you, Father.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Thank you, Father.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Thank you, Father.
O ṣé o.
Thank you.
Torí mo gbọ́ àdúrà mi.
You answered my prayer.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
You answered my prayer.
O ṣé o.
Thank you.
Torí mo gbọ́ àdúrà mi.
For you answered my prayer.
O dá àdúrà mi sí mi láyà.
You have not thrown my prayers back to me. Lord, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bíbélì wípé ó ní ojú ẹlẹ́ṣẹ̀ kan
The Bible says, said no sinner shall see his glory.
kì yóò rí ògo rẹ̀. Ó dẹ̀ kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo.
It is written in his word that he will give to us grace and glory.
Ohun tí ò ní jẹ́ kó rí oore ọ̀fẹ́ àti ògo yẹn náà ní ẹ̀ṣẹ̀.
That which will hinder that grace and glory is sin.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ̀ṣẹ̀ tí mo kó nínú àdúrà yìí tí ò ní jẹ́ kí n rí oore ọ̀fẹ́ àti ògo lò lóṣù yìí.
that sin I brought into this program that will hinder me from receiving grace and glory this month.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí oore ọ̀fẹ́ àti ògo lò.
That sin that will hinder grace and glory from my life this month.
Olúwa dáríjì mi.
Lord, have mercy.
Ọlọ́run dáríjì mi.
Lord, forgive me.
Ọlọ́run dáríjì mi.
Lord, forgive me.
Ọlọ́run dáríjì mi.
Lord, forgive me.
Fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse me by your blood.
Olúwa dáríjì mi.
Forgive me, Lord. Tell it to him. Tell it to him to forgive you. Tell him to forgive you. Tell him. Tell it to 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 him.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wọ́n fẹ́ kó pe Jésù ní ìgbà mẹ́ta.
I want you to call on Jesus three times.
Ó ní Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́.
He will give to you grace.
Orúkọ Jésù mẹ́ta ni.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, the grace I need to journey this month, Lord, give to me.
Oore ọ̀fẹ́ tí mo nílò láti fi rin ìrìn àjò oṣù yìí. Olúwa fi lé mi lọ́wọ́. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, the grace I need to journey this month, Father, give to me.
Oore ọ̀fẹ́ tí mo nílò
Give to me. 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 The grace I need. Give to me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà báyìí.
I want you to repeat that prayer like this.
Orúkọ Jésù ẹyọ kan ṣo péré.
The name of Jesus just once.
Wà ní bàbá mi o.
Say, my Father, the grace I need
Oore ọ̀fẹ́ tí mo nílò láti rin ìrìn àjò àṣeyọrí.
to journey in this month of success.
Oore ọ̀fẹ́ tí mo nílò láti rìnrìn àjò láì farapa lóṣù yìí.
The grace I need to journey without any injury this month.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give to me.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, the grace I need to journey successfully.
Oore ọ̀fẹ́ tí mo nílò láti rìnrìn àjò àṣeyọrí. Oore ọ̀fẹ́ tí mo nílò láti rìn láì farapa.
The grace I need to journey without injury.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Father, give to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Give to me, Lord. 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 Hear our prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, any battle waiting for me this month, catch fire.
Ogun kógun tó dúró dè mí nínú oṣù yìí. Ó yá, lànà sọnù. Ìtara sọ́dí àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, any battle waiting for me in this month, catch fire, catch fire, catch fire, fire, Catch fire. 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 Catch fire.
Àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. In Jesus' name we have prayed.
Tí ọdún bá ti ń parí lọ báyìí, bẹ́ẹ̀ ni àwọn ìjọba òkùnkùn, àwọn ìránṣẹ́ òkùnkùn, àwọn náà máa ń sáré.
When the years run into an end, so also the kingdom of darkness, the messengers of darkness, They also strive to balance their account.
Wọ́n fẹ́ balance account wọn. Wọ́n ń wá ẹ̀jẹ̀ ẹni tí wọ́n fi rúbọ.
They are seeking for blood to sacrifice.
Torí náà ló ṣe gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Unto that you will pray once again.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní ogunkógun tó ń dúró dè mí nínú oṣù kẹsàn-án yìí, ó yá lana sọnù.
Any battle waiting for me in this month of September, catch fire in the name of Jesus.
Ariwo àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, any battle waiting for me in this month of September, catch fire, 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 catch fire.
Ó yá Ó yá Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Sáré gbàdúrà yìí bó ṣe wá.
Pray this one the way it came.
Sórí oṣù kẹsàn-án, òun ni aláboyún máa ń gbọ́ ìròyìn.
You see the month of September. It is the month pregnant women hear their news.
Tóbìnrin bá ti ń ru oyún láti oṣù kínní, oṣù kẹsàn-án, á bí.
If a woman has been pregnant from the first month, by the ninth month, That woman will deliver.
Méjì ni.
Just two.
Ìsáyà kó bí kó wà láàyè.
Is it that she gives birth and the child is alive?
Àbí kó bí kó kú.
Or gives birth to a stillbirth?
Tó bá ti bí tó bá wà láàyè, wọ́n á ní ẹ kú ewu ọmọ.
If the child is alive, they will congratulate her.
Wọ́n á fún ní ìròyìn ayọ̀.
They will give her good news.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan Wà ní bàbá mi o.
Shout the name of Jesus. Say, my Father.
Nínú oṣù kẹsàn-án yìí, jẹ́ gba ìròyìn ayọ̀.
In this month of September, let me receive good news.
Lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, níbi iṣẹ́ mi, lọ́nà gbogbo, lọ́dọ̀ Ọlọ́run, jẹ́ gba ìròyìn ayọ̀.
Before the young, before elders, before men, in my place of work, before education, before God. Let me receive good news.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa nínú oṣù kẹsàn-án jẹ́ gba ìròyìn ayọ̀.
Lord, in this month of September, let me receive good news.
Jẹ́ gba ìròyìn ayọ̀.
Let me receive good news.
Lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, nítòsí, lọ́nà jìn, níbi tí wọ́n ti níbi tí wọ́n ò ti Jẹ́ gba ìròyìn ayọ̀.
Before young, before old, before men, yeah, far away, where I am known, where I am not known. Let me receive good news.
Lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ènìyàn.
Before God, before man.
Olúwa jẹ́ gba ìròyìn Jẹ́ gba ìròyìn ayọ̀.
Let me receive good news. Let me receive good news.
Jẹ́ gba ìròyìn ayọ̀.
Let me receive good news.
Jẹ́ gba ìròyìn ayọ̀.
Let me receive good news.
Jẹ́ gba ìròyìn ayọ̀.
Let me receive good news.
Jẹ́ gba ìròyìn ayọ̀.
Let me receive good news.
Jẹ́ gba ìròyìn ayọ̀.
Let me receive good news.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Kò bá ti rí àmì mẹ́ta ìṣe.
If you can say this three amen, as the Lord liveth and His Spirit lives, I prophesy as the prophet of the Most High God.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, mo sọ tẹ́lẹ̀ bí wòlíì ọ̀gá ògo. Nínú oṣù kẹsàn-án yìí, lọ́wọ́ Ọlọ́run àti ènìyàn, nítòsí lọ́nà jíjìn, tí àmì rẹ̀ bá dún ní ìgbà mẹ́ta, ó máa gba ìròyìn ayọ̀.
In this month of September, before God and man, near and far away, if your amen can roar three times, you will receive good news. Amen. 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 In Jesus' name.
Gbàdúrà ilé.
Pray this prayer.
Ẹnikẹ́ni tó lóun ó dáná ogun fún mi nínú oṣù yìí,
Whosoever that is planning that fire of warfare for me, let that person go with warfare.
Olúwa jẹ́ ó bá ogun lọ. Nílé ìyá ni, nílé bàbá ni, níbi iṣẹ́ mi ni, ta ló pinnu láti dá iná ogun sí ayé mi?
In my mother's house, in my father's house, in my place of work, who is planning warfare for my life, let that person go with battle.
Olúwa jẹ́ ó bá ogun lọ. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ta ló pinnu láti dáná ogun fún mi nínú oṣù yìí?
Who is planning the fire of warfare in this month of September?
Olúwa jẹ́ ó bá ogun lọ.
Let the person go with warfare.
Ta ló fẹ́ dáná ogun sínú ìgbéyàwó mi?
Who wants to plan warfare into my marriage?
Ta ló fẹ́ dáná ogun sórí iṣẹ́ mi?
Who is planning warfare upon the works of my hands?
Olúwa jẹ́ ó bógun lọ.
Let the person go with warfare.
Jẹ́ ó bógun lọ.
Let the person go with warfare. Let that person go with warfare. Let the person go with warfare.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Fún àdúrà yẹn gbà báyìí.
You pray like this again.
Olúwa nínú oṣù kẹsàn-án, ẹ̀dá ènìyàn tàbí ẹ̀dá òkùnkùn tó pinnu láti dáná ogun sórí iṣẹ́ ọwọ́ mi.
Lord, in this month of September, that personality or personality of darkness that has planned to prepare warfare upon the works of my life.
Olúwa jẹ́ ó bá ogun lọ.
Let that person go with warfare.
Ariwo gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀dá ènìyàn, ẹ̀dá òkùnkùn tó pinnu láti dáná ogun sórí iṣẹ́ ọwọ́ mi.
Personality of darkness that has planned warfare upon the works of my hands.
Olúwa jẹ́ ó bógun lọ.
Let the person go with battle.
Jẹ́ ó bá ogun lọ.
Let the person go with battle.
Jẹ́ ó Bá ogun lọ.
Go with battle.
Jó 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 bá ogun lọ. Jó bá ogun lọ.
Go with battle.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You are praying for your children.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ẹ̀dá òkùnkùn tàbí ẹ̀dá ènìyàn tó lòun ò dáná ogun sínú ayé àwọn ọmọ mi.
Personality of darkness. Of human personality that is preparing warfare into the lives of my children.
Olúwa jẹ́ ó bá ogun lọ.
Let that person go in warfare.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀dá òkùnkùn.
Personality of human that wants to prepare warfare into my life.
Ẹ̀dá ènìyàn tó lòun ò dáná ogun sínú ayé mi. Sínú ayé àwọn ọmọ mi.
Into my children's life.
Olúwa jẹ́ ó bógun lọ.
Let the person go warfare.
Jẹ́ ó bógun lọ.
Go with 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 warfare.
Wá àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo.
The word of the Lord said, the Lord will give grace and glory.
Kò sí ohun rere kan tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tí ń rìn déédéé.
No good thing will he withhold from them that walk uprightly.
Gbọ́, ohun rere wo ló ti ń béèrè láti January tí ò tẹ̀ ọ́ lọ́wọ́?
What is that good thing you have been asking since January that you are yet to receive?
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will shout the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ohun rere tí wọ́n ti sọ di èèwọ̀ fún mi.
that good thing that is made a taboo, that good thing I have been pursuing since January, that I am yet to receive in this month, give to me, Lord.
Ohun rere tí mo ti lé láti January. Tí ò tẹ̀ mí lọ́wọ́. Lóṣù yìí, Olúwa fi lé mi lọ́wọ́. Ẹ pariwo, ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ohun rere tí wọ́n sọ di èèwọ̀.
that good thing that is made a taboo, that I have been pursuing since January, that I am yet to receive in this month, Father, give to me.
Ohun rere tí mo ti lé láti January. Tí ò tẹ̀ mí lọ́wọ́. Lóṣù yìí. Olúwa fi lé mi lọ́wọ́. Fi lé mi lọ́wọ́. Fi lé mi lọ́wọ́.
Give to me.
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 Oya oya sọ̀rọ̀.
Yes. Pray. Pray. Give to me. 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 Father, give to me. Lord,
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó tún àdúrà yẹn gbà.
You are going to pray it once again.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus was
Ohun rere tí mo ti fi àwẹ̀ wá.
that good thing I have seeked with fasting, that I have seeked with vigil from the beginning of this year, that I am yet to receive.
Tí mo ti fi ṣọ́ òru wá. Láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Tí ò dẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Olúwa lóṣù kẹsàn-án yìí.
Lord, in this month of September, let mercy release it to me.
Àánú kó yọ̀ǹda ẹ̀ fún mi. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ohun rere tí mo ti fi àwẹ̀ wá.
That good thing I have seeked with fasting, that I have seeked with vigil, that I am yet to receive.
Ah, lóṣù kẹsàn-án yìí.
In this month of September, Father, give to me, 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 Lord, give to me, give to me, oh Lord, give to me, in the name of Jesus, give to me, give to me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìyanu tó máa jẹ́ kí àwọn ènìyàn dá Ọlọ́run mọ̀ nínú ayé mi.
The miracle that will make people recognize God in my life.
Ìyanu tó máa mú kí àwọn ènìyàn mọ̀ pé mò ń sin Ọlọ́run.
The miracle that will make people know I serve a living God.
Lóṣù kẹsàn-án yìí, Olúwa fi lé mi lọ́wọ́.
In this month of September, Lord, give to me.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tó máa mú kí àwọn ènìyàn mọ̀ pé mò ń sin Ìyanu tó máa jẹ́ kí wọ́n dá Ọlọ́run
The miracle that will make people know I serve a living God. The miracle that will make them recognize God in my life.
Olúwa ṣe o.
Lord, do it.
Ṣe o. Ṣe o.
Do it. Do it. Do it. Do it. Do it. Do it. Father, do it. Do it. Do it. Do it. Do it. The miracle that will make them recognize God in my life. In Jesus' name we are praying.
Kọrin lóhùn òkè rẹ.
Sing this song at the top of your voice.
Fi ara rẹ hàn bí alágbára. Fi ara rẹ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ hàn bí alágbára. Ó ti yá. Fi ara rẹ hàn bí alágbára. Wá fi ara rẹ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ hàn bí alágbára. Mo ní fi ara rẹ hàn bí alágbára. Wá fi Ara rẹ̀ hàn bí alágbára. Ọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára. Lóhùn òkè.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Ayérayé o.
Fi ara rẹ̀ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára.
Ó ti yá, fi ara rẹ̀ hàn bí alágbára.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Mo ní fi ara rẹ̀ hàn bí alágbára.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Má fi ara rẹ̀ hàn bí alágbára.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Ọ̀tá má ṣe rò wípé
Ọlọ́run mi kò sí láàyè.
Fi
ara rẹ̀ hàn bí alágbára.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, in my journey in this month of September, upon all my endeavors, reveal yourself as a powerful one.
Nínú ìrìn àjò mi lóṣù kẹsàn-án yìí. Nínú gbogbo àdáwọ́lé mi. Fi ara rẹ̀ hàn. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, upon my journey in this month of September, upon my endeavors and purpose, Lord, reveal yourself as a powerful God.
Olúwa. Nínú ìrìn àjò mi lóṣù kẹsàn-án
Reveal yourself as a powerful God. Reveal yourself as a powerful God. Reveal yourself as a powerful God.
Lórí ìgbéyàwó mi.
Upon my marriage, reveal yourself as a powerful Upon my children, reveal yourself as a powerful Upon my work, reveal yourself as a powerful Pray.
Lórí àwọn ọmọ mi. Lórí iṣẹ́ mi. Ó yá sọ̀rọ̀. Ó yá sọ̀rọ̀.
Pray.
Ó yá sọ̀rọ̀.
Pray.
Ó yá sọ̀rọ̀.
Reveal yourself as a powerful one. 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 Reveal yourself upon all my endeavors and pursuits.
Olúwa wa.
In Jesus' name we are praying.
Wàá pé Jésù ní ìgbà mẹ́ta.
You call on Jesus three times.
Wọ́n ní Olúwa, nínú oṣù kẹsàn-án yìí.
Lord, in this month of September, don't allow the enemy to break my staff of bread.
Má gbà fún ọ̀tá láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Orúkọ Jésù. In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father.
Olúwa, nínú oṣù kẹsàn-án yìí.
Lord, in this Don't allow the enemy to break my staff of bread.
Má gbà fún ọ̀tá láti ṣẹ́ ọ̀pá oúnjẹ Mi. Má gbà fún ọ̀tá láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi.
Allow the enemy to break my staff of bread.
Má gbà fún ọ̀tá láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi.
Allow the enemy to break my staff of bread.
Má gbà fún ọ̀tá láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi.
To break my staff of bread.
Má jẹ́ sọ iṣẹ́ nù.
Don't let me lose my joy.
Má jẹ́ kí ọ̀tá tọwọ́ bọ iṣẹ́ mi.
My joy.
Ó yá gbàdúrà.
Pray, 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 pray.
Gbàdúrà.
Don't allow the enemy to break my staff. My staff of bread must not be broken.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ó ní kò sí ohun rere tí yóò fà sẹ́yìn
There's no good thing will he withhold
lọ́dọ̀ àwọn tó ń rìn déédéé.
from them that walk upright.
Ní orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once, my Father.
Wà ní bàbá mi. Oore ọ̀fẹ́ láti rìn pẹ̀lú ìwà mímọ́.
The grace to walk with holiness.
Oore ọ̀fẹ́ láti rìn déédéé.
The grace to walk upright.
Oore ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ rẹ lóṣù yìí.
The grace to do your will this month.
Olúwa fi lé mi lọ́wọ́.
Father, give to me.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Oore ọ̀fẹ́ láti rìn déédéé.
The grace
Oore ọ̀fẹ́ láti ṣe ìfẹ́ rẹ.
To do your will.
Olúwa gbé wọ̀ mí nínú oṣù yìí. Olúwa gbé wọ̀ mí nínú oṣù yìí. Olúwa gbé wọ̀ mí. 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 Gbé wọ̀ mí. Gbé wọ̀ mí. Gbé wọ̀ mí.
Give to me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àmín ẹ wálẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àdúrà wa kù mẹ́ta.
We have three more prayer points.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ sọ ayọ̀ mi di púpọ̀ lóṣù kẹsàn-án yìí.
multiply my joy this month of September.
Ẹ má jẹ́ n lójú ẹkún lóṣù yìí.
Don't let me have the cause to shed.
Ẹ sọ ayọ̀ mi di púpọ̀.
Multiply my joy.
Ẹ pariwo, ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ sọ ayọ̀ mi di púpọ̀ nínú oṣù kẹsàn-án yìí.
Multiply my joy in this month of September.
Ẹ má jẹ́
Multiply my joy in this month of Multiply my joy. Multiply. Multiply my joy. Multiply my joy. Multiply my joy. In the name of Jesus. Multiply my joy. In this month of September. Father,
Olúwa wa.
In Jesus' name we are prayed.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Títí tí oṣù yìí máa fi parí.
throughout the end of this month and throughout the rest of this year,
Àti tí ọdún yìí máa fi lọ. Ẹ má jẹ́ kí n ní àkọsílẹ̀ ìbànújẹ́ kan.
don't let me have a record of sorrow.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi Olúwa títí tí oṣù yìí máa fi parí.
My Father. Throughout the end of this month and the end of this year.
Tí ọdún yìí máa fi lọ. Olúwa.
Lord, don't let me have a record of sorrow.
Ẹ má jẹ́ ní àkọsílẹ̀ Ẹ má jẹ́ ní àkọsílẹ̀ ìbànújẹ́.
Don't let me record sorrow.
Ẹ má jẹ́ ní àkọsílẹ̀ ìbànújẹ́.
Don't let me record sorrow.
Ó yá, ó yá sọ̀rọ̀.
Yes.
Ó yá sọ̀rọ̀.
Don't let me record sorrow.
Ó yá sọ̀rọ̀.
Don't let me have a record of sorrow. Don't let me record sorrow. Don't let me record sorrow. Don't let me record sorrow. I refuse. No record sorrow. In the name of Jesus. I refuse. Don't let me have a record of sorrow.
Jésù Olúwa wa.
In Jesus' name we are
Ó yá kọ orin àsọtẹ́lẹ̀ yìí.
Sing this prophetic song.
Sọ pé ẹ fi re wá mi rí. Ẹ fi re wá mi bọ̀. Ẹ fi re wá mi rí. Ẹ fi re wá mi bọ̀. Ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi. Ẹ fi re wá mi kàn ó yá. Ẹ fi re wá mi rí. Ẹ fi re wá mi kàn. Ẹ fi re wá mi rí. Ẹ fi re wá mi kàn ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi. Ẹ fi re wá mi kàn. Ẹ fi re wá mi rí. Ẹ fi re wá mi kàn. Ẹ fi re wá mi rí. Ẹ fi re wá mi kàn ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi. Ẹ fi re wá mi lóhùn òkè rẹ̀.
Wá mi rí.
Ẹ fi re wá mi kàn. Ẹ fi re wá mi rí. Ẹ fi re wá mi kàn ẹ̀yin ènìyàn tọ́lọ́run rán sí mi. Ẹ fi re wá mi kàn. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Àwọn tó fi iṣẹ́ ayọ̀ rán sí mi lóṣù yìí.
Those you have sent with good tidings to me this month.
Àwọn tó fi ìròyìn ayọ̀ rán sí mi lóṣù yìí.
Those you have sent with good news to me this month.
Olúwa jẹ́ wọn ṣàwárí mi kíákíá.
Let them locate me speedily.
Olúwa jẹ́ pàdé ara wa.
Let us locate ourselves.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àwọn tó fi iṣẹ́ ayọ̀.
Those you have sent with good tidings and miracles.
Àwọn tó fi ìyanu rán sí mi. Olúwa jẹ́ pàdé mi.
Let them locate me.
Àwọn tó fi rán sí mi.
Those you have sent with good news.
Olúwa jẹ́ wọ́n pàdé mi. Jẹ́ wọ́n ṣàwárí mi.
Let them locate me.
Jẹ́ wọ́n ṣàwárí mi. Jẹ́ wọ́n ṣàwárí mi. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àdúrà tó kẹ́yìn lélẹ̀.
This is the last prayer point.
O máa dúró bí wòlíì wàá sọ tẹ́lẹ̀.
You are going to stand as a prophet to prophesy.
Wàá gbé oṣù kẹsàn-án yẹn lọ́wọ́ rẹ̀.
You will carry the month of September in your hand.
Wàá gbé Sẹ̀tẹ́mbà ní ọwọ́ rẹ̀.
You will carry the month of September in your hand.
O máa wá ṣe ètò ìsọmọ lórúkọ fún.
And you are going to do a naming ceremony for you.
Wàá máa pàṣẹ.
You begin to decree.
Ìwọ oṣù kẹsàn-án.
You month of September.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Oṣù ayọ̀ mi la ó máa pè ọ́.
You shall be called my month of joy.
Oṣù ìyanu mi.
You shall be my month of miracle.
Oṣù ìròyìn ayọ̀ mi.
My month of good news.
Oṣù ìgbésókè.
My month of uplift.
Oṣù tí màá rí àánú gbà.
The month of my mercy.
Oṣù tí mi ò ní sọkún.
The month I won't cry.
Oṣù tí mi ò ní dààmú lórí ọmọ.
The month I won't struggle over my children.
Oṣù tí mi ò ní dààmú lórí iṣẹ́.
The month I won't struggle over my works.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus words.
Wàá lè bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀.
You begin to prophesy.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ìwọ oṣù kẹsàn-án. Gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Oṣù ayọ̀ mi ló máa jẹ́. Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́. Oṣù ìgbàpadà mi.
My month of recovery.
Oṣù tí màá fi rí àánú gbà.
The month I will receive The month I will receive Begin to call it.
Oṣù tí màá fi rí ìrànlọ́wọ́ gbà. Ó yá máa pè ní orúkọ. Máa sọ tẹ́lẹ̀.
Call it.
Sọ tẹ́lẹ̀.
Prophesy.
Sínú oṣù kẹsàn-án.
To this month of September.
Sọ tẹ́lẹ̀.
Prophesy.
Ìwọ oṣù kẹsàn-án.
You month of September.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa o.
Hear the word of the Lord.
O gbọ́dọ̀ gba omijé lójú Ìwọ oṣù kẹsàn-án.
You must not cause me tears. You September.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Mi ò gbọ́dọ̀ dààmú nínú rẹ.
I must not struggle.
Mi ò gbọ́dọ̀ wá owó tì.
I must not lack
Mi ò gbọ́dọ̀ sọkún lórí ọmọ. Ó yá sọ tẹ́lẹ̀.
Prophesy.
Ó yá fi ẹ̀jẹ̀ Jésù.
Begin to call the Cover yourself and your family.
Bo ìwọ àti ẹbí rẹ. Fi ẹ̀jẹ̀ Jésù.
Cover yourself and
Bo àwọn ọmọ rẹ. Fi ẹ̀jẹ̀ Jésù. Bo orúkọ rẹ. Àti orúkọ àwọn ẹbí rẹ. Gbọ́ àdúrà wa. Jésù.
Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo fẹ́ gbàdúrà fún ọ.
I want to pray for you.
Múra kó máa ṣe àmín.
Prepare to say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Mo ní ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba.
King of Kings.
A gbé ọ ga fún àdúrà àsọtẹ́lẹ̀ tí oṣù kẹsàn-án yìí.
We exalt you for the prophetic prayer of the month of September.
Mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord.
Tó bá ti rí àmín ṣe.
If you can say amen.
Ohun gbogbo tó ti fi ẹnu ara rẹ sọ.
Every good thing you have spoken, as you have said in my ear, so will I do.
Ó ní bí ẹ ti wí létí mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lèmi ó ṣe. Gbogbo ire tó ti pè sínú ayé rẹ.
Every goodness you have called into your life, in the name of the Lord, let it come to pass.
Lórúkọ Olúwa. Ó yẹ kó wá sí ìmúṣẹ. Mo ní kó wá sí ìmúṣẹ.
Let it come to pass.
Bí Olúwa ti ń bẹ.
As the Lord liveth, and His Spirit lives,
Tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Ó ní Olúwa Ọlọ́run lí oòrùn àti asà.
that the Lord God is our sun and shield.
Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo.
The Lord will give grace and glory.
Èmi ń gbàdúrà fún ọ.
I pray for you.
Ohun gbogbo tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Every good thing you want from the Lord, every good thing you have been laboring for, the miracle your heart is expecting in this month of September, if amen can be loud, it shall locate.
Ohun gbogbo tó ti ń dààmú lé lórí. Ìyanu tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún. Nínú oṣù kẹsàn-án yìí. Bí àmín rẹ bá gòkè, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ wí pé ó ní kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tó rìn déédéé.
His word says, no good thing will he withhold from them that walketh uprightly.
Oríire tó lé tí ò bá, ìyanu tó lé tó ò bá, lóṣù yìí, ìyanu yẹn dẹ̀ máa wá ọ rí.
That good thing you have pursued, the miracle you have pursued this month, that miracle will locate you.
Oṣù kẹsàn-án yìí, ìwọ tó rí àmín ṣe, ò ní sọkún lórí ọmọ,
This month of September, you that can say amen. You will not cry over your children.
ò ní dààmú lórí ọkọ àti aya rẹ.
You will not suffer over your husband and wife.
Gbogbo àdáwọ́lé rẹ yóò yọrí sí rere.
All your endeavors shall lead to success.
Títí oṣù yìí máa fi parí, tí ọdún yìí máa fi lọ, ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́.
Throughout the end of this month, at the end of this year, you will not have a record of sorrow.
Mo lóò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́.
You will not have a record of sorrow.
Mo bá wá rí àmín méje ṣe.
If you can say seven amen.
Ìyanu tó fi ní gbàgbé oṣù kẹsàn-án.
The miracle that will make September a remarkable month.
Lórúkọ Olúwa, Olúwa fi lé ọ lọ́wọ́.
In the name of the Lord, the Lord give to you. Amen. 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 Amen.
Èmi ni olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn rẹ.
Send these prayers to your people to greet them as a gift for the month of September.
Kó o fi kí wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn fún oṣù kẹsàn-án. Tó bá fẹ́ gbádùn àwọn àdúrà wa tó kù, lọ sórí YouTube kí o tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
If you want to enjoy other series of our prayers, go to YouTube and type Pastor Tunde Bamigboye.
Á gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà yẹn jáde.
It will bring series of prayers.
Bákan náà, tó bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà ojoojúmọ́ wa,
Also, if you want to join our daily prayer trend, go to Facebook
lọ sórí Facebook kó o tẹ Yorùbá Prayer Team.
and type Yoruba Prayer Team.
Kó o fi orúkọ rẹ ṣọwọ́.
You send a request and you'll be accepted.
A ó sì gbà ọ́ wọlé. A ó jọ máa gbàdúrà ojoojúmọ́.
We are going to be praying together daily.
Bákan náà ni ìpàdé ńlá kan ń bọ̀ lọ́nà tí a pè ní Òbí Gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Also, a great program is coming, which is tagged Parents. Pray for your children.
Ó máa wáyé ní ọjọ́ kẹsàn-án.
It is coming up on the ninth day of September.
Oṣù kẹsàn-án. Ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ní déédéé agogo 9 sí 12.
The ninth day of September. Exactly 9 a.m. to 12 noon.
Ó máa wá pẹ̀lú àwọn ọmọ rẹ.
You will come with your children.
Tí àwọn ọmọ rẹ ò bá sí lọ́dọ̀ rẹ, wàá mú fọ́tò tàbí orúkọ wọn wá.
If your children are not with you, you bring their pictures or names.
Wàá mú ìgò òróró kan dání.
You come with a bottle of oil.
Tí o bá fẹ́ ìbéèrè lórí àwọn ìpàdé àdúrà yẹn, o pè sórí nọ́mbà tí mo ti sọ.
For inquiry on this program, you call on this number I call.
Mo ní ìgbàgbọ́ pé ayọ̀ ló máa fi la oṣù yìí já.
I have this belief that joy you will go through this month.
Ayọ̀ ló máa fi la oṣù yìí já.
You will pass through this month.
Nọ́mbà tí mo pè fún ọ lẹ́ẹ̀kan yẹn, 080 238 126 85.
The number I call 080 238 126 85.
Òun ló máa pè sí fún ìrànlọ́wọ́ àdúrà.
Is what we are going to do For prayer assistance.
Gbọ́ lẹ́ẹ̀kan sí o.
Yeah, again.
080 238 126 85.
080 238 126 85.
Pariwo fáyà yà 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 yà.
Fire!